Ẹ̀yin ìbà Olódùmarè, ìbà Olódùmarè, ìbà rẹ Olódùmarè, Olódùmarè o, alápá ńlá tó ṣolé ayé rú, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun o. Òràn ọmọ níṣẹ́ tí fàyà tì í, alápá kábíkábí ònìkan gbémọ rẹ̀ níjà o. Olódùmarè ọba tó ga fíofío tí ọ̀la fi wé o, oko gbangba tó ń ṣọ̀tá lórí nípìnṣín, arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá o, àdàgbà mọ́ lo gíláàsì, bàbá mi létí ọ̀fẹ́, ọba tó ti wà káyé tó wà o, Olódùmarè ọba tó wà nígbà táyé ń bẹ, bàbá mi àgbà tí ọmọ wà nígbà táyé ò ní sí mọ́. Ẹ̀ẹ̀kẹrin nínú náà léru, ẹ̀ẹ̀kẹta nínú túbú, ẹ̀ẹ̀kejì nínú òkìnnìún. Ìbàrẹ̀ Olódùmarè, ẹ ń bá sọ pé òṣù Olódùmarè, ẹ dákun ẹ bá ń sọ fún tọ̀hún, ẹ lémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ló ti pàdánù ọpọlọ ni, àbí kó jábọ́ lórí ọ̀kadà kó forí gbálẹ̀. Olódùmarè ń bẹ o, ń bẹ bíi tàtijọ́, àwa ni ká súnmọ́ Olódùmarè bíi tàtijọ́, ó lè máa gbọ́ tiwa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ nílé lóko àti lẹ́yìn odi, ẹ kú kàlẹ̀ o. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí omi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára. Ó mú mi lọ sípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kankan nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ, wọ́n ń tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi níṣejú àwọn ọ̀tá tèmi gbogbo. Ìwọ da òróró lé mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ o, ire àti àánú báyìí ni ọmọ tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé tèmi gbogbo, èmi ó sì máa gbélé Olúwa láé àti láéláé. Àmín. Ìbà rẹ Olódùmarè lẹ́ẹ̀kan sí i. O, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo tún ti dé o. Mo dé kólókó ọmọ lè roko, mo tún ti dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹni bá ní kẹ́ ẹ lọ kẹ́ ẹ mọ́ padà dé, ẹ dé ẹ̀ ní dé bá wọn ní. Tó lẹ́ẹ̀kan sí mo kí yín o lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire, mo kí gbogbo yín nílẹ̀ adúláwọ̀, mo kí yín jákèjádò gbogbo àgbáyé. Wọ́n nẹ́ni bá kọ̀ tí ò kí ni kulé, ẹ bá ń sọ fún tọ̀hún, ẹ ló ń tọ̀hún náà ti pàdánù káàbọ̀ ni o. Tó mo kí gbogbo yín o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ajálẹ̀ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tẹ́ ẹ bá wà lápá ibi tẹ́ ẹ wà níbẹ̀ òun. Tó èmi ni wọ́n mọ̀ wá o, ẹ̀yin náà ni wọ́n sì mọ̀ bá láṣẹ Èdùmàrè, àní fẹnikẹ́ni ṣàwátì. Lọ́ọ̀dẹ̀ tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí, ọ̀dẹ̀ yín ọ̀ní laná o, baálé ilé yìí ọ̀ní kúkú òjijì, ìyáálé ilé yìí ọ̀ní rọ̀rùn àrèmọ́bọ. Gbogbo ẹ̀yin mọ̀jẹ̀sín tẹ̀ ń bẹ́nu lé yìí láṣẹ Èdùmàrè o, àṣà ayé o, ìrírí ayé kò ní gbé yín lọ. Ọkọ̀ tí wọ́n so mọ̀rìwò mọ́ kò ní gúnlẹ̀ síta ọ̀dọ̀ yín láṣẹ Èdùmàrè o. Nínú ilé epo tẹ́ ẹ ti ń gbọ́ mi yìí, wàhálà ìdààmú ò ní dé bá yín o. Gbogbo ilé ọjà, ilé iṣẹ́ ńláńlá tẹ́ ẹ ti ń wò mí o, ilé iṣẹ́ yín ò ní dojúrú, kò ní dojúbolẹ̀ láṣẹ Èdùmàrè. Wàhálà, ìdààmú, kòókòó, jàǹjàǹ, àṣeèrí, àṣetì, òrèlé kò délé o, òroko kò dóko, kò ní jẹ́ tẹ̀yìn olólùfẹ́ mi láṣẹ Èdùmàrè o. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní relédè yín, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ṣe é mọ̀ pé ẹ ti ṣèlérí fún mi? Ẹ ní gbogbo ìgbà tí n bá ti dé kí n máa pè yín, bẹ́ẹ̀ n bá ti pè yín lẹ́ẹ̀kan, ẹ sì máa jẹ́ mi ní gbèjégbèjọ. O, mo wá dé o, mo pè yín, ọ̀yá ẹ̀yin olólùfẹ́ mi o, ẹ sáré tètè tètè kẹ́ ẹ wá jẹ́ mi ní ìhò tèmi o. Èmi ò pè yín fún kú, n ò sì pè yín fáàrùn. Ìpè ayé ń kẹ́ ẹ máa bá wọn jẹ́, ẹ má bá wọn jẹ́ pé tọ̀run o. Ọ̀yá ẹ gbàpò ti yín, ẹ jókòó. Mo lọ́rọ̀ tí mo tún fẹ́ bá yín sọ. Mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ nílẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. Mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá àti ní gbogbo àgbáyé. Ó tó lẹ́yìn Olódùmarè, Olódùmarè náà tún ni. Àmọ́ Olódùmarè tún wá gbé ayé láwọn kan lọ́wọ́ o. Ẹ̀ ń bá ní òṣèyàn. Òun tọ̀hún ti kú nígbà tó rò pé òun wà láàyè. Ayé, ẹ dákun, ẹ mọ́ dà ńlá gbonu o. N ò lè ṣe kí n má fi tiyín ṣe lẹ́yìn Olódùmarè.
Torí Olódùmarè tó dá kó wa wá sílé ayé ó fà wọn kan ṣolórí pé ẹ lọ rèé máa ṣolórí, ọ sì fà wọn kan ṣe pàṣán, ọ ní ẹ lọ rèé máa na àwọn aláìgbọràn ayé o. Ẹ mọ́ nà mí ń pa tiẹ̀ o. Tó gbogbo ẹ̀yin ìyá mi o, àbíamọ ni wọ́n ń pè lájẹ́. Àbíamọ ẹ̀yin lẹ̀ ń pọnmọ tẹ̀sẹ̀ ọmọ èèwọlẹ̀ o. Ẹni tí wọ́n bá pè lóṣòròǹgà, mo sọ fún yín, àwọn ni wọ́n ń bọ́mọ ṣòro níbi tó ti ga. Ẹni bá tọ́jú ọmọ là á pè lóṣòròǹgà. Ẹ mọ́ gbé lọ bòmíì. Gbogbo ẹ̀yin ayé, ìbá yín o. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọdé ilé o, ẹ̀yin àgbàlagbà ilé o, ẹ̀yin oyún inú àtàṣẹ̀ṣẹ̀ ìdí, mojúbà yín o. Ẹ jẹ́ bá mi ó ṣe o. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ títí ń sọ káwa ó tó sọ, ẹ̀yin tá a jọ kọ̀wọ́ sọ o, ẹ̀yin tá a tún jọ máa sọ tí ó sì tún máa sọ nígbà táwa ò tún ní sọ mọ́. Ṣe mọ̀ pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni, ẹnìkan ò lólé ayé gbó. Ìdí inú tá a fi ní ká ṣayé eré. Nǹkan mẹ́ta làwọn ẹ̀dá ò mọ̀ nílé ayé o: ìjọ tá a kú, ibi tá a kú sí gangan, àti irú ikú tí ó pa kó wa wa. Ẹ ń bá lè mélé yìí tó ọ ti mọ iṣẹ́ Olódùmarè. Iṣẹ́ Olódùmarè ò ṣe é mọ́, ẹ mọ́ jẹ́ ń tàn yín. Tó mojúbà gbogbo yín pátápátá. Gbogbo ojú tí ń wò mí, ojú yín ò ní relédè yín o láṣẹ Elédùmarè. Mo ti dé, mo dé o. Èmi àdìtú Olódùmarè náà ni, ẹyẹ méjì ẹjàṣá. Mo dé ká, mo dé bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì tá a wà yìí náà ni. Ẹ̀yin olólùfẹ́ mi, ó yá. Ọ̀rọ̀ kan tí ń jà ràìnràìn náà mo ṣe àmúwá fún yín o. Ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn. Wọ́n ti gba ọjọ́ dáadáa lọ́wọ́ wa, wọ́n sì ti wá fọjọ́ tí ọ̀dà wọn ti fi dí fún wa. Ẹ dákun, wọ́n gba ń tọ́ dáa tó yẹ ká máa sọ lẹ́nu. Wọ́n wá fi nǹkan tí ò nítumọ̀, wọ́n fi sí wa lẹ́nu pọ́ yẹ máa ṣọ́ǹṣó, kẹ́ ẹ má bàa rójú ráàyè tiyín ni. Ẹ má jẹ́ ń tàn yín. Ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè, Bíbélì ń tiẹ̀, ṣe é mọ̀ tó sọ. Ọlá àti fóníkálukú lórí ọ̀fẹ́ láti yàn. Ó ní bóyá ire ni o, àbíbi ni. Àmọ́ wá sọ lápá abìkan lọ́wọ́ ẹ̀yìn. Ó ní ṣùgbọ́n yan ìyè kí wọ́n kí ó sì yè. Èyí ń bá wọn. Mo kí gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo pátápátá. Mo kí yín o. Àlàáfíà fún yín. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, mo kí gbogbo yín o. Sàlámù àlékún o. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn baba ńlá wa, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé o. Àbọrúbọyè yóò mọ ju yín ṣe láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ti ń lù, yóò sì máa dún. Bẹ́ẹ̀ bá ti ń gbé janlẹ̀ báyìí, yóò sì máa fọre. Mo kí gbogbo yín, ẹ kú bélédùwà ti pé ó rí o. Ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí yóò gbòmìnira láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin Yorùbá Nation. O bàbá mi àgbàlagbà, grandpa, bàbá Professor Banji Akíntóyè, mo kí yín o bàbá, ẹ kú bélédùwà ti pé ó rí. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ báyìí látẹ̀dílẹ̀ lérí bàbá. Bàbá o, nígbà tí iṣu Yorùbá Nation bá jiná tán o, àkókòrò ò ní mú yín lẹ́nu o. Bàbá, àní dìde ìṣẹ́jú kan fún yín báyìí. Àyọ̀ǹgàṣì ni yín bàbá. Ọjọ́ sì pọ̀ tẹ́ lò lókè èèpẹ̀ tó o. Bàbá mi àgbàlagbà, kí n lọ sọ́dọ̀ yín. Ẹkùn ọkọ̀ Fúlàní o, owó bàbá Ádámì o, ẹni tí wọ́n ń tì sígbó tí sì ní ti ra ẹ̀ sójú ọ̀nà o. Ewé ẹgẹ́lẹ́ ni bàbá àṣẹ mọ̀ pé ewé ẹgẹ́lẹ́ ò níbìkan àgbámú. Ó dàbí wèrèpè ní tí ò níbìkan àgbámú. Bọ́mọdé bá gbé ewé ẹgẹ́lẹ́ àgbésọ́lẹ̀ léwé ẹgẹ́lẹ́ o. Bàbá o, mọ́ kí yín, owó bàbá Dámì, èmi ọmọ yín náà ni mò ń kí yín. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bá a bá pèrè akọni, ẹ dákun, ẹ̀já fìdá lálẹ́ gàràgà. Mojúbà yín o. Ọwọ́ ọ̀tún bàbá ńkọ́, White Lion, ọ̀gá mi nu. Bí n bá ṣàṣe mọ́ ṣe, mo ti ríṣẹ́ ńlẹ̀ epo nu. Kóìkí Ọláyọmí o, ọwọ́ ọ̀tún bàbá ni. Bí bàbá ó bá pè yín, bàbá ó sọ pé White Lion, White Lion o. Bẹ́ẹ̀ mi ó bá pe Kóìkí, màá sọ pé ọ̀gá mi o, the last man standing. Ọ̀nà ni o. Ẹyẹ méje ẹja ṣá. Bàbá, mo kí yín dáadáa o. Ẹ kú iṣẹ́ Yorùbá Nation. Bàbá lẹ́kìtì, mo kí yín bàbá mi o. Ẹ kú iṣẹ́ o. Òmeyọ̀, àwọn táwa ń bẹ lábẹ́ wọn nu bàbá wà lógùn State.
Mo kí yín dáadáa, ẹ kú bélédùwà ti pé ó rí, àní wá yín tì. Óò, àrólé bàbá 1010 South Africa lẹ́fẹ̀ẹ́ kalẹ̀ sí bàbá. Ìdààmú ọ̀ní dé bá yín o, ẹ̀ ní rí wàhálà. Ẹ̀yìn mélòó mo fẹ́ sọ, mélòó mo fẹ́ sọ? Àmọ́ mo kí gbogbo Yorùbá Nation agitators pátápátá. Olódùmarè ó túbọ̀ máa fún wa ṣe. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ báyìí látẹ̀délẹ̀ lérí. Àní ṣiṣẹ́ o, àní sísọ, àní sì jẹ́, àní sílẹ̀tẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa wò mí, ẹ máa bá ń share ètò yìí, torí mo lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ bá wa sọ, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Ṣé ẹ mọ̀ pọ́mọ aládé ni wá, ìran wa ní dádé. Óò, bẹ́ẹ̀ bá wò ó, Olódùmarè ọba ó ti dá wa pé ó dá wa tán, ó tún dá nǹkan, gbogbo nǹkan mèremère tó yẹ ká máa lò. Óò, kò sí nǹkan téèyàn ní tílẹ̀ Yorùbá ò ní o. Àmọ́ èyí, ṣé ẹ mọ̀ pé bá a bá wò ó, bẹ́ẹ̀ bá rí èèpo, ó ẹ rà àlìkámà díẹ̀ ńbẹ̀, mọ̀ jẹ́ ń tàn yín. Ńlọrọ̀ tí ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí sì ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Aṣọ fún yín, àwọn ará òkè ọ̀hún, wọ́n ti fẹ́ gbalẹ̀ Yorùbá o. Mo sọ fún yín, mo ṣe prógráàmù kan lánàá, mo sọ̀rọ̀ nípa Ọ̀ṣun State. Mo ní kí wọ́n mójútó ọ̀rọ̀ security wọn dáadáa. Ṣé ẹ mọ̀ pé tí ọba ń lé, tí ọba lóko, wọ́n léèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ogun State, gbogbogbò tí ń bẹ lógùn làwọn aráabí ti lù pa bìbà. Gbogbogbò tí ń bẹ ní rìsáàfù l'Ondo State, wọ́n ti lubẹ̀ pa bìbà ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ dákun, kí là ń dúró ṣe? Kí là ń dúró dè? A sì ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Àwọn kan ní ká mórí wá kí wọ́n ó gé. À ń pariwo Yorùbá Nation ká gbòmìnira. Àwọn kan tún ń ṣe suffering and smiling lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ń suffer, wọ́n sì tún ń rẹ́rìn-ín. Ah! Olódùmarè ò ní jọ́ pẹ́ kó tó yé yín. Ó, ẹ wá jẹ́ ń lọ síbi tí mò ń lọ tààràtà. Wọn ò fẹ́ dẹ́yìn olólùfẹ́ mi lágara. Ọ̀rọ̀ ẹ̀sìn o, ọ̀rọ̀ ẹ̀sìn, ẹlẹ́sìn mẹ̀sìn. Ẹ dákun, ṣé èso Olódùmarè kan náà ni gbogbo wa ń ké pè ní? Ẹ ń bá jó nígbàgbọ́, Olódùmarè náà ni, Ọlọ́run ni. Ẹni bá jẹ́ lẹ́sìn Mùsùlùmí, Allah, Allah, ọ̀dọ̀ Olódùmarè náà wọ́n parí gbogbo ẹ̀ sí, Ọlọ́run náà ni. Ẹni bá sì jẹ́ lẹ́sìn àbáláyé ńkọ́, ẹ̀sìn táwọn baba ńlá baba ti wá bá láyé kí wọ́n tó mẹ́sìn ìgbàgbọ́ àti Mùsùlùmí wá. Ẹ̀sìn náà, Olódùmarè náà ni wọ́n ń pè. Ẹ dákun, ṣé kì í wá sọ Ọlọ́run kan ni? Àmọ́ ṣé ẹ mọ̀ pé nǹkan kan a máa ṣẹlẹ̀ bólódùmarè bá rí ibìkan tí ti ń dàrú, yóò rán èèyàn kan wálé ayé ni pé ọ̀yá wa rèé gbà àwọn èèyàn kúrò nínú wàhálà àti ìdààmú tí wọ́n wà, ìwọ lọ rèé jólùgbàlà fún wọn. Ó dàbí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. Ṣé ẹ mọ̀ pé bàbá lolódùmarè rán sílẹ̀ Yorùbá, òun ni Mẹ̀sáyà àsìkò yìí pé lọ rèé gbà àwọn èèyàn kúrò lọ́wọ́ àwọn kidnappers, lọ rèé gbà àwọn èèyàn kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ó gbé wọn tán, àwọn tí ò rí ₦30,000 jẹun, tó jẹ́ pé bí wọ́n bá sì ti rèé gbé wọn, tí wọ́n ti gbé wọn débi tí wọ́n gbé wọn lọ, kọ́ọ̀lù ló kù òun. Ọ̀gbẹ́ni, wàá ti mú ìyẹn o, ó wà lọ́dọ̀ wa lákàtà wa ń bí báyìí. Tó o bá fẹ́ gbà wá san 300 million. Ẹni tí ò tí ì rí ₦30,000 jẹ, tí wọ́n ní kẹ́bí ẹ̀ ó mú 300 million wá, níbo ló ti fẹ́ rí? Báwọn èèyàn bá tún wá ranrú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ tí wọ́n dárú owó bẹ́ẹ̀ tí wọ́n send ẹ̀ sí wọn, ó tún ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ó tún pa ẹni ọ̀hún ni. Ńbìdí nìyí tí bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n fi dìde pa gẹ́gẹ́ bí ẹni tó lódùmarè rán bíi Mẹ̀sáyà àsìkò tiwa pé lọ rèé gbà àwọn èèyàn kúrò lọ́wọ́ ikú tí ń pa wọ́n. Nǹkan tí bàbá ṣe yìí tọ́pọ̀lọpọ̀ tún ní kí wọ́n mórí wá kí wọ́n ó gé Mẹ̀sáyà àsìkò yìí nu. Ṣé ẹ mọ̀ páwọn Ògún, àwọn Ọya, Ọbàtálá, Odùduwà, àwọn igbá àwọn àwo tí wọ́n ti wá látìgbà náà, ìmíì wọlẹ̀ ni, ìmíì lọ sọ́run, oríṣiríṣi ṣẹlẹ̀ sí wọn, ìmíì kú wọ́n sí. Bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ ọ̀hún, ọ̀dọ̀ Olódùmarè náà wọ́n padà sí tó rán wọn wá sílé ayé o.
Bẹ́ẹ̀ náà lolódùmarè ọba rán Jésù Kristi wá sílé ayé, Mẹ̀sáyà kan náà ni. Òun náà tún ní ó yá lọ rèé gbà àwọn èèyàn kúrò lọ́wọ́ wàhálà, lọ́wọ́ ìdààmú, lóko ẹrú. Bẹ́ẹ̀ náà lolódùmarè tún rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó tún rán òun náà wá sílé ayé. Bọ́pọ̀lọpọ̀ ó bá criticize, wọ́n sọ pé Ànábì ó fúnyàn lóyún lọ́dún 6, ó fọ́mọ ọdún 6 lóyún, ó ṣe gbá báyìí, ó ṣàwo báyìí, Mẹ̀sáyà ṣá ni. Ó ní ìrànlọ́wọ́ tó ti ṣe fáwọn èèyàn ẹ̀. Ó sì wá ṣiṣẹ́ nílé ayé ni, ó sì ṣe ìwọ̀nba tó lè ṣe, ó sì padà. Bẹ́ẹ̀ náà ni Jésù Kristi náà, bóun náà ṣe wá sílé ayé, òun náà náwọn nǹkan dáadáa tó ti ṣe nílé ayé, ó ṣe tán, ó sì tún padà. Bẹ́ẹ̀ náà ni àwọn Ọ̀ṣàngó, Ọya, nǹkan kan, gbogbo wọn ní tí wọ́n wá ṣe nílé ayé, wọ́n ṣe tán, wọ́n padà. Wọ́n gbọ́jọ́ burúkú lé wa lọ́wọ́ pé ó yá, ẹ máa criticize ara yín, ẹ máa bara yín jẹ́, ẹ máa sọ̀rọ̀ ń pa ara yín. Ẹ dákun, sẹ́yìn ti dọ́run rí o? Ta ló ti dọ́run rí tó padà wálé ayé, tó wá mọ̀ pé ẹlẹ́sìn àbáláyé nìkan ni Olódùmarè welcome lọ́run? Ta ló ti dọ́run rí tó wá padà wálé ayé, tó wá sọ pé ẹlẹ́sìn ìgbàgbọ́ nìkan ni Olódùmarè welcome lọ́run? Àbí ta ló ti dólódé ọ̀run rí lọ́dọ̀ Olódùmarè tó padà wálé ayé, tó wá ní ẹlẹ́sìn mùsùlùmí nìkan lolódùmarè welcome lọ́run? Àti fóníkálukú lórí ọ̀fẹ́ láti yàn. Ẹ má jà á mọ́ tìtorí ẹ̀sìn ká mọ́ bára wa jà mọ́. Lórí ètò yìí wọn ò tí ì ní dákọ. Àmọ́ bí n bá wojú ilẹ̀ díẹ̀, ètò míì tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n wá máa dákọ ẹ̀yin kan tó jẹ́ pé social media, Facebook, wọ́n ti ní ọgbà wèrè ní Facebook. Wọ́n wá máa dákọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ yìí fi àdìtú Olódùmarè lẹ́nu? Àwa ó sọ àsì ní kú síbi tá a bá wí sí. A ní kú síbi tá a bá sọ sí. Ẹ̀rù Olódùmarè làwa bá, àwa ò bẹ̀rù èèyàn o. Ẹni tí ó bá ti ṣínú Olódùmarè, ṣé ẹ mọ̀ pé Olódùmarè ń ló rán wa níṣẹ́, àwa ó sì jẹ́ ni o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé kẹ́ ẹ bú onígbàgbọ́, òun lẹ mú mọ́nu tẹ́ jẹ́ lẹ́sìn àbáláyé. Ẹni tó yẹ kẹ́ ẹ dojúkọ kọ́ lẹ dojúkọ o. Ẹ ti ṣe, ẹ ti mọjọ́ tẹ́ ẹ kú ni. Bẹ́ẹ̀ bá kú, ṣe ẹ mọ ibi tẹ́ ẹ ń lọ. Ìwà yín, ìṣe yín àti tí ń bẹ nínú yín, òun ni kẹ́ ẹ tún ṣe o. Kẹ́ ẹ pààrọ̀ ọ̀dọ̀ àtọ̀dọ̀fin inú yín. Ẹ má dédé máa jáde mọ́. Kẹ́ ẹ máa sọ pé ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ àbẹ́yìn ẹlẹ́sìn mùsùlùmí, nǹkan báyìí, nǹkan báyìí lẹ́ ń ṣe, Kùránì ò dá, Bíbélì ò dá. Ta ló kọ́ ẹ̀yin bẹ́ẹ̀? Ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ náà, ẹ má jáde síta kẹ́ ẹ máa sọ pé ẹ̀sìn àbáláyé ò dá, kinní kan ò dá. Ara yín ni kẹ́ ẹ mọ̀. Wọ́n sọ pé kó tó bá ọmọlàkejì ẹ mú èérún igi tí ń bẹ lójú ẹ̀ kúrò, kọ́kọ́ mú ti igi tí ń bẹ lójú tiẹ̀ ná. Èèyàn mélòó ló ti jí láàárọ̀ yìí tó ti ṣoore fún? Èèyàn mélòó ló ti jí láàárọ̀ yìí tó ti gbà kúrò nínú wàhálà àti ìdààmú tó wà? Èèyàn mélòó ló ti jí láàárọ̀ yìí tó ti ṣàdúrà fún? Ẹni tó Lódùmarè rán kó wa wá sílé ayé, òun ni ẹ jẹ́ agbára mọ́ o. Kò sẹ́ni tó Lódùmarè rán wálé ayé tí ò ní nǹkan pàtàkì kan tó gbélé lọ́wọ́ pé wá rèé ṣe nílé ayé. Gbogbo kó wa wá sí ní inú ọkọ̀ la wà. Bó ní kálukú bá dé bus stop ẹ̀ yọ̀ bọ́lẹ̀ o. Òun ni wọ́n fi máa ń sọ pé ọjà láyé o. Àwa nájà láyé ni. Bẹ́ẹ̀ bá ti ra ntẹ́ fẹ́ rà tán lọ́jà, ó ẹ lọ o. Yọ ta àkó kan tọ́mọ èèyàn ó sùn tí ò ní lè dìde mọ́. Yọ ta àkó kan tó jẹ́ pé àgbà pàápàá ò ní ṣe gbé o. Àgbẹ̀ṣẹ̀ ẹsẹ̀ ò ní ṣe gbé. Á lanu báyìí, ẹnu ò ní ṣe sọ̀rọ̀ o. A wà á dàbẹ̀ gbé. Wọ́n wá ṣe ẹ bá ń gbé, ẹ gbé lórí, ẹ gbé lápá, àní mọ̀ nǹkan kan mọ́. Ẹ̀mí ó ti jábọ́ kúrò nínú ara, yóò ti fò jáde. Ẹ̀mí ọ̀hún nìkan ni ó lọ sọ́dọ̀ Olódùmarè tí ọlọ́mọ rẹ̀ jẹ́jọ́. Àwọn kan máa sọ pé lẹ́yìn ikú ó ti tán nu. Irọ́ funfun pátápátá gbà ni o. Ìjọ tá a bá ti lè kú, ìjọ náà gangan la bẹ̀rẹ̀ ìrìn àjò, ìrìn àjò síjọba ọ̀run ni. Ẹ wá rè mọ́ jíyìn. Mo sọ fún yín nígbà kan, mo ní bá a ṣe ń lọ, Olódùmarè ti fi èèyàn kan ṣọ́ wa o. Ó fi ṣọ́ kó wa wá ni. Kò sẹ́ni tó wà nílé ayé tí ò lójìji ẹ̀ tiẹ̀ tí ń tẹ̀lé kiri. Òjìji yín ń bẹ tí ń tẹ̀lé yín kiri o. Olófòófó gangan nu. Ìjọ tẹ́ ẹ bá ti jí ẹran jẹ, Ẹ jọ jẹ ni. Ìjọ tẹ́ ẹ bá ti jówó olówó o, ẹ jọ jí ni o. Nígbà tẹ́ ẹ bá wá kú tán, ṣe mọ̀ pé òjijì ò sọ̀rọ̀? Ìgbà náà lòjijì yẹn ó bẹ̀rẹ̀ láti máa sọ̀rọ̀. Nígbà tẹ́mi bá ti fò jáde, ẹ débì kan, wọ́n béèrè lọ́wọ́ yín pé, arákùnrin o, ǹjẹ́ o délé ayé rí? Onítọ̀hún bá lọ 100 ọdún láyé, ẹ má jẹ́ ń tàn yín, yọ̀ọ́nù òun kọjá ńlé ayé fírí ni o. Bẹ́ẹ̀ lo 1,000 years láyé, ẹ kọjá ńlé ayé fírí náà ni. Tó èyí ló wá fi dá wa lójú pé kò sí bá a ṣe lè pẹ́ nílé ayé tó, á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ọ wá kú iṣẹ́ ọwọ́ rẹ o, ọ kú wà rẹ, ọ kú iṣẹ́ rẹ ni ó dìtámì ibi tó wà bọ́ bá dọ̀hún. Torí òjijì rẹ ni ó máa sọ̀rọ̀, o ò ní lè sọ̀rọ̀ mọ́. Àwọn òjijì wa máa sọ gbogbo ohun tẹ́ ẹ jọ ṣe pátápátá, yóò sọ gbangba báyìí lójú rẹ ni ó ti máa sọ o, ìwọ kàn máa wòran ni. Nígbà tá a bá sì ti kú tán, tẹ̀mí bá ti jáde, àgọ́ ara wa tí ń bẹ ńlẹ̀ tá à ń pè ní bọ́dì, wọ́n sọ pé eru fẹ́rú o, iyẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, eruku fẹ́ruku. Èyí nìkan ṣe mọ̀ pé àdéhùn ni láàrin ilẹ̀ àtolódùmarè. Bẹ́ẹ̀ mi bá ti jáde, bọ́dì gangan tilẹ̀ ni o. Ẹ dákun, ṣérò yún lọ́wọ́ yẹ ká máa gbélé ayé, ká máa ṣẹlé ayé dáadáa. Gbogbo yín tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ mú mọ́nu, ó kù yín, ó kù Olódùmarè, torí pé iṣẹ́ tó Olódùmarè rán yín gan, ẹ ti fi sílẹ̀ o, ẹ ti fẹ̀tẹ́lẹ̀ ń pa làpálàpá, ẹ ti fi iṣẹ́ tó Olódùmarè rán yín lẹ̀. Àwọn ọ̀tá wá gbéṣẹ́ míì lé yín lọ́wọ́ wípé ó yá o, ẹ lọ rèé máa sọ̀rọ̀ sáwọn onígbàgbọ́, ẹ lọ rèé máa sọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ó yá, ẹ̀yin náà ẹlẹ́sìn mùsùlùmí o, ẹ lọ rèé máa sọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn àbáláyé. Kò sí nǹkan kan mọ́ ní social media báyìí, ọ̀rọ̀ ẹ̀sìn mẹ́sìn náà ni ilẹ̀ fi ní followers, ilẹ̀ fi ní gbogbo ẹ̀. Ó kù yín o, ó kù Olódùmarè ọba. Ṣé Olódùmarè ọba ń ló kọ yín? Níbo ni wọ́n kọ sí nínú Kùránì wípé kẹ́ ẹ máa bú ẹlẹ́sìn kan, ẹ máa pa àwọn ẹlẹ́sìn, ẹ máa ṣe kèéta wọn, ẹ máa ṣe inúnibíni wọn? Níbo ló wà nínú Bíbélì? Níbo ló sì wà nínú ìwé odò ọpọ́n Ifá wípé ó yá àwọn ẹlẹ́sìn ní kẹ́ ẹ dojúkọ, kẹ́ ẹ máa bú, kẹ́ ẹ máa sọ̀rọ̀ sí? Ibi tó yẹ ká sọ̀rọ̀ sí o, a sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ebi ń pa mẹ̀kúnnù, ìyà ń jọmọ èèyàn. Èyí tó yẹ kí gbogbo wa ká pawọ́pọ̀, ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ká pawọ́pọ̀, ká mọ bí gbogbo ìlú ó ṣe dáa, báwọn èèyàn tí ò rí jẹ lẹ́gbẹ̀ẹ́ wa ó ṣe rọ́wọ́ mú lọ sẹ́nu, báwọn tí ń wojú Olódùmarè o, báwa tó jẹ́ pé Olódùmarè ti ṣe fún, bá ṣe máa ṣe fáwọn náà, táwọn náà ó wà òkè. Ẹlòmíì lásán, bọ́ bá wà nílé ìwòsàn, ordinary ₦5,000 ni ó ṣekú pẹ̀lú mi nígbà tí ọ̀bá ni. Ẹ̀yin kan sì ní lọ́wọ́, ẹ sì ṣàánú. Àwọn tí tún wá ń fowó ṣàánú o, ẹ tún wá ń sọ fún wọn pé kí wọ́n má ṣoore mọ́. Ẹ fo oníkálukú lẹ̀, ẹjọ́ oníkálukú ó ṣe ń tó yẹ kó ṣe, ẹjọ́ ṣe wọ́n bá ń tó yẹ kó ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ fágbàlá Gabriel kó má ṣoore mọ́, ẹ má jẹ́ ń tàn yín o. Gbogbo èèyàn ò lè rí bákan náà o. Ìpè tó Olódùmarè pè yín, Olódùmarè bá pè yín o, ó yàtọ̀ sípè tó Olódùmarè pé Àgbàlá Gabriel, ó yàtọ̀ sípè tó Olódùmarè pé Alhaji Oríyọmí Hamzat, ó yàtọ̀ o. Ìpè oníkálukú ò lè papọ̀. Mo sọ fún yín, ẹ wo orúpè tó Olódùmarè pè mí Àdìtú Olódùmarè. Ẹ wò mí dáadáa, onígbàgbọ́ ni mí, àmọ́ n ò takò ẹ̀sìn kankan o. Èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè o, n ò takò ẹ̀sìn, n ò takò ẹ̀sìn ìgbàgbọ́, n ò takò ẹ̀sìn mùsùlùmí, n ò sì takò ẹ̀sìn àwọn baba ńlá wa, ẹ̀sìn tá a bá láyé. Àmọ́ n tó bá wo olúkálùkù ni kó ṣe o. Ọ̀nà tó ní kálukú bá mọ̀ pé òun lè gbà tó Olódùmarè ọba ó fi gbọ́ tòun, àti pé ó tún wà lọ́wọ́ iṣẹ́ tó Olódùmarè bá gbéran kó wa wá sílé ayé, òun lọ̀nà tí oníkálukú ó gbà o. Tó ẹ mọ̀jà máa fi ọ̀rọ̀ ẹ̀sìn ká máa fi búra wa. Ẹ ń bá jáde sí social media, tó bá jọ́pọ̀rọ̀ ẹ̀sìn ló mú mọ́nu, tó lẹ́nìkan ò dáa, tí pásítọ̀ kan sọ̀rọ̀, tó nọ́rọ̀ tí pásítọ̀ yìí sọ ò dáa, pásítọ̀ gangan ìní ń ṣe gbá báyìí fọ́mọlàkejì ẹ̀, ànábì Muhammad ó ṣe nǹkan báyìí nílé ayé, so ẹ̀sìn mùsùlùmí ò dáa, ẹ̀ tó sọ pé ọpọ́n Ifá kìíní kan ò dáa, ẹ má jẹ́ ń tàn yín. Onítọ̀hún o, ìránṣẹ́ ọ̀tá ni o, ọ̀tá ń ló rán onítọ̀hún wálé ayé. Ẹ sì gbà pé yún gangan lè ṣù pọ́nbélé. Èṣù póríṣiríṣi o, n ò sọ̀rọ̀ èṣù tẹlẹ́sìn àbáláyé.
Àmọ́ èṣù náà ń bẹ, èṣù ni wọ́n ń pè é. Bẹ́lòmíín bá hùwà burúkú, yóò léṣù ni, èṣù ni. Bí kan bá ṣe, èṣù ni. Ǹbí ní ọ̀run, ǹbí wọ́n lé wá sílé ayé ni, a jù sílé ayé látọ̀run, èṣù kan nu. Wọ́n ní igbe ayọ̀ ọ̀ṣọ́ lóde ọ̀run o nígbà tí áńgẹ́lì ju èṣù tó jù wá sílé ayé. Igbe ayọ̀ sọ lọ́run torí alárékérekè ni. Bẹ́ẹ̀ ni òun gan mò ń bá wí. Tó a jẹ́ pé òun gangan nìránṣẹ́ èṣù ọ̀hún tó dá sílé ayé pé kó máa dalé ayé rú. Gbogbo ẹni bá ti jáde tí bá ń bú àwọn pásítọ̀, tí ń bú ẹlẹ́sìn mùsùlùmí, tí ń bú ẹlẹ́sìn kan, ẹ má jẹ́ ń tàn yín. Onítọ̀hún èèyàn burúkú ayé àtọ̀run fábàdà ni. Nǹkan ń wá followers lásán ni. Kì í ṣe tiwa nìdájọ́ o. Àwa kọ́ ló yẹ ká ṣèdájọ́ lọ́wọ́ ara wa o. O Olódùmarè ọba o tó dá kó wa wá sílé ayé, òun ló ní ìdájọ́ lọ́wọ́. Á san fóníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ oníkálùkù bá ti rí ni o. Olódùmarè ọba o, òun lọ́ba tí dájọ́, òun lọ́ba tí ṣèdájọ́ àfẹ̀yìn pínran. Tó ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi, ẹ dákun, ẹ já fọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ síra wa lórí ẹ̀sìn. Ẹ dákun, ẹ já fi ẹ̀gbẹ́ kan, ẹ já mójútó ohun tó yẹ á mójútó nílẹ̀ Yorùbá, ẹ já mójútó ohun tó yẹ á mójútó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ dákun, ẹ já mú ọ̀nà kan sàn, ká mú ọ̀nà Yorùbá Nation yìí, ká mú dáadáa. Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ sí ìṣòro àti ìyà tí ń jẹ wá. Ṣé ẹ mọ̀ pé a sọ pé láti 1914 ni àdéhùn ti bẹ̀rẹ̀, 100 ọdún sì ni. Bọ́ bá ti di 2014, yóò expire. Àdéhùn náà ti expire látọdún 10 sẹ́yìn. Ọdún 2024 la wà yìí, ọdún 10 nù. Nàìjíríà ti tó pín o. Àṣà wa ò papọ̀, ìṣe wa ò papọ̀ o, ìwà wa ò papọ̀. Wọ́n kàn kẹ́yẹlé pọ̀ mádìyẹ ni. Àwọn òyìnbó tí wọ́n wá fi búrẹ́dì káwọn baba ńlá wa lómi ọbẹ̀ ṣá lọ, wọ́n mú ke wá, wọ́n fi wá gba góòlù lọ́wọ́ wa ni. Tó ṣe é mọ̀ pé ìgbà náà ni wọ́n wá móríṣiríṣi ẹ̀sìn wá, ni wọ́n mú àwọn nǹkan kan wá. Àmọ́ bá a ṣe wò ó, ẹ̀sìn ìgbàgbọ́ ọ̀nà ni o, ẹ̀sìn mùsùlùmí ọ̀nà ni, ẹ̀sìn ìbáláyé ọ̀nà ni. Èyí tó ní kálukú bá mọ̀ pé òun ni kó ṣe. Ẹ má jà mọ́ criticize ara wa mọ́. Ẹ já wọ̀nà bílùú ó ṣe tùbà, bílùú ó ṣe tùṣẹ́ o, táwọn àrọ́mọdọ́mọ tiwa tí ń bọ̀ lẹ́yìn bí wọn ò ṣe ní jìyà. Tó mọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo rí yín náà o. Ọ̀ya, ẹ gbàpò tí yín, ẹ wá rè máa ṣe tẹ́ ẹ bá ń ṣe. Mo ti ní wọn ò ní dá yín lágara. Mo ń lọ, mo tún ń padà bọ̀ ni o. Ẹni bá ní kémi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè kí n lọ kí n mọ́ bọ̀ o, onítọ̀hún náà ni wọ́n wàá dé ni wọn ò ní dé bá o. Ṣe é mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan? Ẹni bá ń gbẹ́bọ̀ ọ̀sán gangan àbẹ́bọ̀ òru nítorí èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè o, onítọ̀hún ó forí ara rẹ̀ gbé ní. Ẹni bá ń jáṣejẹ nítorí mi, ìgbẹ́ ṣòroro nídìí onítọ̀hún. Ẹni bá ń rìnrìn àjò nítorí tèmi o, àlọ́ lámilámi làárí ẹnìkan ìrábọ̀ yọ lọ ni kò ní wálé mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ojú tẹ fi ń wò mí ò ní relédè yín o. Etí tẹ ṣe fi ń gbọ́ mi, etí yín ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Mò ń lọ, mò ń bọ̀ o. Ẹ̀ ń bá ní mọ́ bọ̀, òun ó dé, wọn ò ní dé bá ní. Ẹ ṣé, ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ látẹ̀dílẹ̀ lérí. Mo kí gbogbo yín o. Ẹ kú bélédùwà ti pé orí o. Ẹ kú ìjókòó.
Hi, a cinematographer, I direct, I shoot, I edit. Follow me on all social medias such as Facebook, Instagram, Twitter, Snapchat, TikTok and WhatsApp at for any further inquiries about my work. Thank you.